Dádì, mọ́mì, Àgbàlájọbí ni ẹ dìbò fún. Mọ́mì, dádì, Sàrùmí ni ẹ dìbò fún. Ṣé ẹ rántí orin tá a fi wọlé yìí? Àwọn tí kò bá tí ì lé lọ́gbọ̀n ọdún dáadáa tàbí gbé nílùú Èkó lọ́gbọ̀n ọdún sẹ́yìn, wọn ò lè mọ bórin ṣe rinlẹ̀ nípìnlẹ̀ Èkó tó nígbà náà o. Ṣùgbọ́n ẹ fọkànbalẹ̀, ohun tí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti abala yìí wà fún náà nìyí, ìyẹn láti jẹ́ kí ẹ mọ tí ẹ kò mọ̀. Ǹjẹ́ lọ́dún 1991, níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin ń gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Tàbẹ́yìn kò tí ì dáyé ńgbà náà ni? Lọ́dún 1991 tíjọba ológun ọ̀gágun Ibrahim Babangida tó fi èròǹgbà rẹ̀ hàn láti gbé ìjọba sílẹ̀ falágbádá, ń làwọn olóṣèlú wọ́n mà ti ń sáré kiri láti du ipò kan tàbí òmíì, pàápàá ipò gómìnà. Èyí kò yọ ìpínlẹ̀ Èkó náà sílẹ̀ o, tó sì jẹ́ pé eré ni eré ẹni tí yóò jẹ́ gómìnà Èkó làwọn olóṣèlú ń sá kiri lásìkò tá à ń sọ yìí. Ẹgbẹ́ òṣèlú ẹlẹ́sìn ìyẹn Social Democratic Party SDP òun ló rinlẹ̀ jù lẹ́kọ̀ọ́, kódà a lè fi wé ẹgbẹ́ APC bó ṣe rí lẹ́kọ̀ọ́ lásìkò yìí ni, tọ́pọ̀ àwọn èèyàn sì ti gbàgbọ́ pé àwọn ni yóò jáwé olúborí pẹ̀lú ìrọ̀rùn. Àwọn alágbára méjì tí wọ́n fẹ́ jàdù tíkẹ́ẹ̀tì gómìnà SDP Èkó nígbà náà ni Dàpọ̀ Sàrùmí àti Fẹ́mi Agbálájọbí. Lásìkò tá à ń wí yìí, igun méjì ló wà nínú ẹgbẹ́ òṣèlú SDP, tó sì jẹ́ pé igun tí wọ́n ń pè ní People's Front tí igbákejì olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lásìkò tó ṣèjọba ológun, ìyẹn ọ̀gágun Shehu Yar'Adua jẹ́ olórí wọn, àwọn ló lẹ́nu àti agbára jù. Àwọn tó tún wà ní igun People's Front ti ẹgbẹ́ òṣèlú SDP nígbà náà ni ààrẹ tẹ́lẹ̀ tó jẹ́ àbúrò Shehu, ìyẹn Umaru Musa Yar'Adua, gómìnà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ Aṣíwájú Bọ́lá Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí báyìí, gómìnà tẹ́lẹ̀ ní Kano Rabiu Musa Kwankwaso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣá o, igun People's Front yìí ní Dàpọ̀ Sàrùmí wà, èyí tó fún un lágbára púpọ̀. Ṣùgbọ́n lásìkò tá à ń wí yìí, ẹni tó dàbí bàbá àṣàlẹ̀ òṣèlú lẹ́kọ̀ọ́ tí a lè fi wé Tinubu lẹ́kọ̀ọ́ lásìkò yìí ò ní Alhaji Lateef Jákàndé, bàbá kékeré tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ èèyàn lágbàgbọ́ nígbà náà pé ẹni tí Jákàndé bá fà sílẹ̀ ìní ò di gómìnà lẹ́kọ̀ọ́, tó sì jẹ́ pé Agbálájọbí ni Jákàndé ń ṣàtìlẹ́yìn fún ní tiẹ̀. Bí àsìkò ìdìbò abẹ́lé ṣe ń súnmọ́lé, ìní ìpolongo Sàrùmí àti Agbálájọbí lágbára sí o, kódà ó le ju ìpolongo ìdìbò gidi lọ, tó sì jẹ́ pé kò tíì sí ìpolongo ìdìbò abẹ́lé tó lágbára tó tà méjèèjì nínú ìtàn orílẹ̀-èdè yìí. Orin tá a fi wọlé lókè yìí làwọn ará Èkó máa ń kọ fún Sàrùmí àti Agbálájọbí, bẹ́ẹ̀ lórogún àárín wọn lè kọjá sísọ, táwọn ọmọlẹ́yìn wọn sì ń kọlu ara wọn. Nígbà táwọn àgbẹ̀ ẹgbẹ́ SDP rí i pé ọ̀rọ̀ ń le tó sì gbóná púpọ̀, ìyẹn bá kúkú kéde pé Sàrùmí àti Agbálájọbí kò lè du ipò gómìnà mọ́, ìyẹn pé kí wọ́n lọ sinmi láti má ṣe fi wàhálà àti jẹrogún wọn fọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Nígbà tọ́rọ̀ yóò bí àwọn Jákàndé nínú ni àwọn àgbà ẹgbẹ́ SDP fa ọkùnrin kan, Yomi Edu, sílẹ̀ gẹ́gẹ́ bí olùdíje gómìnà SDP láti fi yanjú ìjà. Níṣe ni igun àwọn Jákàndé, ìyẹn igun tí Agbálájọbí wà, gbàgbọ́ pé igun Sàrùmí ni wọ́n fẹ́ kó di gómìnà nítorí tí Yomi Edu ó wà ní igun People's Front. Kíákíá làwọn Agbálájọbí yarí pé àwọn kò lè gbà o, ṣùgbọ́n igun àwọn Sàrùmí tí Shehu Yar'Adua jẹ́ olórí, tí Tinubu náà wà níbẹ̀, wọ́n lẹ́nu jù wọ́n lọ o. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé lásìkò tá à ń wí yìí, Tinubu kò tí ì dín ńlá nínú òṣèlú, bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ kò tí ì tó lẹ̀ rárá nínú òṣèlú Èkó, tó sì ń tọ́ àwọn Sàrùmí àti Jákàndé lẹ́yìn nígbà náà. Bí igun àwọn Agbálájọbí tí Jákàndé jẹ́ olórí wọn ṣe rí i pé àwọn àgbà SDP kò ní yí ìpinnu wọn padà láti lo Yomi Edu, Yomi Edu ló jẹ́ tó jẹ́ igun àwọn Sàrùmí, ni wọ́n pinnu pé àwọn yóò ṣiṣẹ́ fún ẹgbẹ́ alátakò láti rí i pé SDP kò jáwé olúborí lẹ́kọ̀ọ́, ìyẹn pé kàkà kéku bàjẹ́ ṣiṣẹ́ làwọn yóò fi ọ̀rọ̀ náà ṣe. Bí igun àwọn Agbálájọbí ṣe lọ ṣiṣẹ́ fún olùdíje ẹgbẹ́ òṣèlú National Republican Convention NRC, ìyẹn ọ̀gbẹ́ni Michael Ọ̀tẹ́dọ́lá tí kò lẹ́nu nídìí òṣèlú rárá nìyẹn o. Kí èyí tó ṣẹlẹ̀, gbogbo èèyàn ló ti mọ̀ gbọ́ pé Ọ̀tẹ́dọ́lá ń fàsìkò àti owó ẹ̀ ṣòfò ni, nítorí kò lè jáwé olúborí láéláé pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú SDP ṣe lẹ́nu àtẹ̀gbára. Ṣùgbọ́n ọ̀tẹ̀ mà dọ́là fún Ọ̀tẹ́dọ́lá o. Bí àwọn Agbálájọbí ṣe ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú Ọ̀tẹ́dọ́lá tí ìdìbò wáyé ní kàyéfì ńlá ṣẹlẹ̀ nínú ìtàn orílẹ̀-èdè yìí, èyí tó jẹ́ ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè tí kò ṣeé gbàgbé láéláé. Níṣe ni Ọ̀tẹ́dọ́lá jáwé olúborí o.
Táwọn ẹgbẹ́ òṣèlú SDP, pàápàá àwọn Shehu Yar'Adua, Tinubu, Musa Yar'Adua àti Kwankwaso sọ sì rò pé àlá làwọn ńlá. Báyìí lọ́tẹ̀ ṣe dẹ́ di Ọláfọ̀ Ọ̀tẹ́dọ́lá, ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ ní ìlú Èkó, tó sì jẹ́ pé ẹni táyé kò lérò rárá, ẹni táwọn èèyàn ti rò pin, ẹni táwọn èèyàn ti fojú parẹ́ ló máa padà di gómìnà ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ àsìkò yìí, ìtàn bí Ọ̀tẹ́dọ́lá ṣe di gómìnà l'Ékòó rèé o. Ṣùgbọ́n tó jẹ́ pé láti oṣù kìíní ọdún 1992 sí oṣù kọkànlá ọdún 1993 ló fi ṣèjọba, tí ọ̀gágun Sani Abacha tó fi fipá gbàjọba, tó sì jẹ́ pé ọ̀gágun Ọlágúnsóyè Òyìnlọ́lá tó jẹ́ gómìnà Ọ̀ṣun tẹ́lẹ̀ ń ló di gómìnà ológun Èkó ní ìgbà náà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yí pé ìgbà kò tọ́ lọ bí òréré o, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ látìgbà náà tí nǹkan sì ti yí bìrì. Lónìí, Tinubu tó jẹ́ ọmọdé òṣèlú nínú òṣèlú Èkó lásìkò ọ̀hún, òun ló di ọ̀gá pátápátá báyìí o, kódà tó ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí lọ́wọ́, tó sì jẹ́ pé ẹni tó bá ní yóò di gómìnà ní ìpínlẹ̀ Èkó, òun ni yóò di. Lónìí, Agbálájọbí ti kú, bẹ́ẹ̀ ni Yar'Adua méjèèjì, Ọ̀tẹ́dọ́lá pẹ̀lú Jákàndé náà ti rewàlẹ̀ àṣà. Ṣùgbọ́n Sàrùmí tó ń jẹ́ gbajúmọ̀ olóṣèlú nígbà náà, ó sì wà láyé o, tí ẹnu ẹ̀ kò sì tó lẹ̀ mọ́ rárá. Kódà tọ́pọ̀ èèyàn fẹ́ẹ́ lè má gbàgbọ́ pé ó sì wà láyé dàsìkò tí à ń sọ nípa ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè yìí. Ẹ jẹ́ ká tó pàdé lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí a tún mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè míì tó ti mi orílẹ̀-èdè títí wá sẹ́yìn wá fún yín. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ire àánú àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.